Ẹ káàbọ̀, ará àti ọ̀rẹ́, sórí gbàgede yìí lẹ́ẹ̀kan sí i. A tún ti wà lórí ìkànnì yìí níbi tí Ọlọ́run ti ń bùkún fún àwọn ènìyàn rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ti múra tán, wọ́n ti wà lárọ̀ọ́wọ́tó láti fún wa ní ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Bí a ti ń gbọ́ eléyìí pẹ̀lú, ó dá mi lójú wípé Ọlọ́run ọ̀run á bùkún fún yín.
Rí i dájú wípé o ò mọ lọ pẹ̀lú ìrírí tó jẹ́ ayédèrú, tó jẹ́ òfegè, tí kìí ṣe ojúlówó ìyípadà ọkàn tó fúnni ní ojúlówó ìgbàlà. À ń wo Ìṣe orí 15 ẹsẹ̀ 3, ó wípé nítorí náà nígbà tí ìjọ sì sìn wọ́n dé ọ̀nà, wọ́n la Fẹ́níkè àti Samaria kọjá, wọ́n ń ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Wọ́n ń ròyìn ìyípadà. Irú ìyípadà wo ni? Ó sọ wípé àwọn èèyàn wọ̀nyí, nígbà tí wọ́n jáde lọ ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn, Bánábà àti Sọ́ọ̀lù, ẹ yà wọ́n sọ́tọ̀ fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Bí wọ́n ṣe padà, wọ́n sọ fún àwọn èèyàn tó ní ìyípadà yẹn, wọ́n ní ìyípadà ọkàn, nǹkan yípadà nínú ayé wọn, ìsọdọ̀ tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ báyìí. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 28, ṣàlàyé ẹ̀ fún wa, ó wí pé nítorí ó dára lójú ẹ̀mí mímọ́ àti lójú wa kí a má ṣe di ẹrù kan kàyín ju nǹkan tí a kò kí ni àwọn nǹkan tó jẹ́ àìlèṣe wọ̀nyí lọ, àwọn nǹkan tó ṣe pàtàkì. Ẹ̀wọ̀ ẹsẹ̀ 29, 29, kí ẹ̀yin kí ó fà sẹ́yìn kúrò nínú ẹran àpabọ òrìṣà. Báyìí tí wọ́n ń jẹ tẹ́lẹ̀, wọ́n ń jẹ gbogbo oúnjẹ ìbọ̀rìṣà, gbogbo àwọn nǹkan tí a fi rúbọ sí òrìṣà àti ẹ̀jẹ̀. Ṣùgbọ́n nísìnyí ìyípadà ti ṣẹlẹ̀, ìsọdọ̀ tó ti ṣẹlẹ̀ báyìí, wọn lè jẹ oúnjẹ ìbọ̀rìṣà mọ́. Wọ́n ti ta kété fún gbogbo oúnjẹ tó ní ṣe pẹ̀lú òrìṣà, àti nínú ẹ̀jẹ̀, àti nínú ohun ìlọ́lọ́rùn pa, àti nínú àgbèrè, nínú ohun tí bí ẹ̀yin bá pa ara yín mọ́ kúrò, ẹ̀yin ó ṣe rere, ẹ ó ṣe rere àlàáfíà. Mo ní ẹ ó ṣe rere àlàáfíà. Àmín, ṣe àmín. Èyí ni ẹ̀rí ojúlówó ìyípadà ọkàn, ìsọdọ̀tun nítòótọ́, wípé gbogbo ohun ìdìbàjẹ́ ẹ̀gbin àtẹ̀yìnwá tó ń ṣe báyìí, ìyípadà ti dé. Nítorí pé ìyípadà ti dé báyìí, ohun bí tá a máa ń lọ tẹ́lẹ̀, a ò lọ síbẹ̀ mọ́. Ohun tí mo máa ń ṣe, tí mo máa ń mu tẹ́lẹ̀, n kò mu wọ́n mọ́. Ohun tí mo máa ń jẹ tẹ́lẹ̀, ohun tí mo máa ń fi rúbọ sí òrìṣà tí mò ń jẹ tẹ́lẹ̀, n ò jẹ gbogbo èyí mọ́. Ó wá sọ fún wa nínú Ìṣe orí 3 ẹsẹ̀ 19, torí náà ronúpìwàdà kí ẹ sì yí padà. Ronúpìwàdà, nítorí náà ronúpìwàdà kí ẹ sì tún yí padà. Ronúpìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, ìwà ibi àtẹ̀yìnwá, ìwà afárá àtẹ̀yìnwá àti ìwà ibi àtẹ̀yìnwá. Nítorí náà ẹ ronúpìwàdà. Tó bá ti ronúpìwàdà, ò ní mọ́ lọ sí ojú ọ̀nà yẹn. Tó bá ti ní ìsọdọ̀tun, ò tún ní mọ́ lọ sí ọ̀nà tó ń lọ tẹ́lẹ̀ mọ́. Tí ìyípadà bá ti ṣẹlẹ̀ nínú ayé rẹ, ò tún ní mọ́ lọ sí ọ̀nà tó máa ń rìn yẹn tẹ́lẹ̀ mọ́, nítorí kò tí ní ìyípadà ọkàn, pé kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá. Wo ẹsẹ̀ 26, 26, nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín, ó kọ́ rán sí yín láti bù sí fún yín. Kí ni àwọn ìbùkún náà? Nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Eléyìí ni ìyípadà ọkàn, eléyìí ni ìgbàlà, ní yíyí olúkúlùkù yín padà kúrò nínú ọ̀nà búburú rẹ̀. Ẹ wo Jákọ́bù orí 5.
Jákọ́bù orí 5 ẹsẹ̀ 19, ẹnìkan tó sọ wípé òun jẹ́ Kírísítẹ́nì, pé òun ti wá sí ìsọjí, òun ti dàtún bí, òun sì ń lọ, òun lọ sí ìpéjọpọ̀ tó dára. Wo eléyìí, ará, bí ẹnikẹ́ni nínú yín bá ṣìnà kúrò nínú òtítọ́ tí ẹnìkan sì yí padà. Bí ẹnìkan máa ń sọ wípé òun ti dàtún bí báyìí, ó wá ṣìnà kúrò nínú òtítọ́, ó kúrò nínú òdodo, ó kúrò nínú ìjólóòótọ́, ìwà ìgbé ayé ìwà mímọ́, ó ti sáko lọ kúrò nínú òtítọ́. Ó wá wípé tí ẹnìkan sì yí padà, ó sì tún nílò ìyípadà, a padà sẹ́yìn, ó nílò ìyípadà. Ẹlẹ́ṣẹ̀ ó nílò ìyípadà. Àwọn èèyàn tí wọ́n kàn jẹ́ ẹlẹ́sìn tí ò nígbàlà, tí wọ́n ń lọ pẹ̀lú èké ìgbàlà, ayédèrú ìgbàlà, nísinsìnyí wọ́n fẹ́ ìgbé ayé ojúlówó tí onígbàgbọ́ tó ti sáko lọ tí ẹnìkan nílò láti yí padà. Ẹ wo ẹsẹ̀ 20, jẹ́ kí ó mọ̀ pé ẹni tí ó bá yí ẹlẹ́ṣẹ̀ kan padà kúrò nínú ìṣìnà rẹ̀, ẹlẹ́ṣẹ̀ kan ni, ẹlẹ́ṣẹ̀ kan ó wà pẹ̀lú wa tẹ́lẹ̀ ní ẹsẹ̀ 19, ó ti sáko lọ, ó ti sáko lọ, ó ti lọ sínú ẹ̀ṣẹ̀, ó lọ sínú àìṣedéédé, ó lọ sínú mímú èébì rẹ̀ tó ti pọ̀ sílẹ̀ tẹ́lẹ̀, ó tún lọ kó wọn jẹ. Ṣùgbọ́n nísinsìnyí ó wá tọ̀ ọ́ lọ, tàbí ó wá sínú irú ìsọjí bí èyí, ó wá sọ pé òun ti sáko lọ, ó wá lóye iye rẹ̀ sípò ti padà sẹ́yìn, ó wá padà wá sí ọ̀dọ̀ Olúwa. Jẹ́ kí ó mọ̀ pé ẹni tí ó bá yí ẹlẹ́ṣẹ̀ kan padà kúrò nínú ìṣìnà rẹ̀ yóò gba ọkàn kan là kúrò lọ́wọ́ ikú, yóò sì bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ohun tó ṣẹlẹ̀ nìyí, ìyípadà, ìsọdọ̀tun. Ohun tó ṣẹlẹ̀ nìyí nínú Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí 1 ẹsẹ̀ 5, ó ń sọ fún wa pé nítorí ìhìnrere wa kò wá sọ́dọ̀ yín ní ọ̀rọ̀ nìkan ṣùgbọ́n ní agbára pẹ̀lú. Nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ohun gbogbo tó ń wò òun ní ìgbàlà, ìsìn ìsọdimímọ́, tó ń wo bí a ṣe to ìwàásù náà pẹ̀lú àwọn lẹ́tà SS tàbí BBB, eléyìí ọkàn gbọ́ ìhìnrere ní ọ̀rọ̀ nìkan, ṣùgbọ́n nígbà tó bá wá pẹ̀lú agbára tí o wá rí i pé ọ̀rọ̀ yìí ń sọ nípa rẹ, tó wá ronú pọ̀wàdà, tó wá yí padà, tí ìgbé ayé rẹ wá di tuntun pátápátá, tó yí padà porongodo. Ó wá sọ pé ọ̀rọ̀ náà kò wá tọ̀yìn wá nìkan ṣùgbọ́n ní agbára pẹ̀lú àti nínú ẹ̀mí mímọ́ àti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́kẹ̀lé, bí ẹ̀yin ti mọ irú ènìyàn tí àwa jẹ́ láàrin yín nítorí yín. Wo ẹsẹ̀ 6, wọ́n wá ní ẹ̀yin sì di aláfarawé wa. Eléyìí ní ìyípadà ọkàn, eléyìí ní ìyípadà ọkàn, eléyìí ní ìsọdọ̀tun. Ẹ̀yin di ọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ jẹ́ ẹni ìdíbàjẹ́, ẹ jẹ́ olùbọ̀rìṣà tẹ́lẹ̀, wọ́n jẹ́ ẹni ibi tẹ́lẹ̀, olubi nínú wà, nínú ìgbé ayé wọn, nínú ìṣe wọn. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n ju gbogbo ìwà abiyẹn sẹ́lẹ̀, wọ́n wá di aláfarawé wa àti ti Olúwa, lẹ́yìn tí ẹ̀yin ti gba ọ̀rọ̀ náà nínú ìpọ́njú ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ayọ̀ ẹ̀mí mímọ́. Ó ṣẹlẹ̀ sí wọn, yóò ṣẹlẹ̀ sí ìwọ pẹ̀lú. Ọ̀fẹ́ ní ìṣúró ìgbàlà tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ó mú kó dúró déédéé, tí ó mú kó jẹ́ olódodo, tí yóò mú ìyípadà àti ìsọdọ̀tun wá sínú ayé rẹ. Mo gbàdúrà báyìí, bọ́yá orí rédíò ló ti ń gbọ́, tẹlifíṣàn, ibikíbi, òǹdìdè dúró báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá pẹ̀lú ìfẹ́ ọkàn, pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú òdodo inú, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. Nítorí náà mo gbàdúrà bí wọ́n ṣe wá tí wọ́n ronú pé wàdà, tí wọ́n ń gbàgbọ́ nínú tí Jésù Kristi ti ṣe Ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ yí ọkàn wọn padà, ẹ fún wọn ní ojúlówó ìrírí ìgbàlà, ẹ fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹ fún wọn ní ìdánilójú ìrírí mọ́nigbàgbé pé wọ́n ti mọ Olúwa, wọ́n sì ń gbé fún Olúwa. Ire ọ̀fẹ́ tí ó máa mú kí wọ́n di ìhìn rere mú títí dópin fi fún wọn. Olúwa, ẹ ṣeun. Ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ìpinnu láti tẹ̀lé ìṣiṣẹ́ Kristi. Olúwa, mo gbàdúrà wípé bí wọ́n ṣe ń dìde tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n bá Kristi rìn, wọn kò ní ṣubú padà sẹ́yìn mọ́. Ò ní ṣubú padà sẹ́yìn. Wà á tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi lẹ́yìn títí tí yóò fi dé láti wá mú ọ lọ sí ọ̀run. Olúwa, ẹ ṣeun. A mọ̀ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ara rẹ níbikíbi tó o bá ti ní ìpèníjà. Lẹ́yìn ìgbà tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àṣálẹ́ tó kẹ́yìn yìí, àṣálẹ́ iṣẹ́ ìyanu ni, àṣálẹ́ ìmúláradá, àṣálẹ́ ìdáǹdè. Ìfẹ́ yín nínú àánú, nínú ìkáàánú yín àti nínú agbára yín àti ipá yín, ẹ bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, àrùn, orúkọ tó wù ká ṣe àpèjúwe rẹ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Àrùn ní orí, nínú ẹ̀jẹ̀, nínú ikùn, nínú egungun, mo pàṣẹ fún ọ nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohun tí ó wú ní ìhàkíhà nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ okùnfà rẹ̀, tó okùnfà ohun tó wú yẹn, kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó ń wò bàìbàì, Olúwa fọwọ́ kàn nísinsìnyí, gba iṣẹ́ ìyanu ìríran rẹ kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Odi àti adití, iṣẹ́ ìyanu gbígbọ́ràn, iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ kó wá sínú ayé rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ yẹn, kí iyì kó wọnú rẹ, jẹ́ kí okun Olúwa kí ó wá sí ọwọ́ tó rọ yẹn báyìí, kí ó sì gba ìyè padà bíi tàtẹ̀yìnwá. Ọwọ́ tó kú yẹn kó hù jáde lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, ìrora nínú egungun, ní kókósẹ̀, ìrora nínú eríkèéríkèé ara, ìwọ ìrora egungun yìí, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Àrọ ara tó ti kú, ẹni tó yarọ tó wà lórí kẹ̀kẹ́ àwọn arọ tàbí tó ń lo ọ̀pá arọ rìn, mo pàṣẹ fún ọ nísinsìnyí kí agbára Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Níbi tí ìka rẹ̀ wà, kí agbára kó wá sí ibẹ̀. Níbi tí o ti dàbí akúra tó ò lè dìde dúró, mo pàṣẹ ìmúláradá kó wá sínú àgọ́ ara rẹ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀wọ̀n èṣù, gbogbo ìsìnwín tó wà látọ̀dọ̀ èṣù wá, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ Sátánì, ó di píparun nínú àgọ́ ara rẹ báyìí. Ó di òmìnira, ó di òmìnira. A mú ọ lára dá, ó dá a dá ọ nídè. Mo gbàdúrà wípé ìmúláradá iṣẹ́ ìyanu yìí yóò jẹ́ báńkálẹ́ títí nínú ayé rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàásù tí a ṣe gbọ́ tán yìí. Ọkàn ni Ọlọ́run ń bá lò. Àyípadà ọkàn ní tòótọ́ ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn. Ọlọ́run retí wípé kí a ní ìyípadà ọkàn láti inú ọkàn wá, kó jẹ́ ojúlówó ìyípadà ní tòótọ́. Nítorí ìdí èyí, bí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a dẹ̀ ti ní ìbùkún kan tàbí òmíì tá a rí gbà láti inú ọ̀rọ̀ Ọlọ́run yìí, mo fẹ́ rọ̀ wá wípé ẹ ṣe àjọpín ẹ̀rí yín pẹ̀lú wa kí a lè mọ bí àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yìí bí ó ti nípa lórí ayé yín tó. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bí ẹ ti ń ṣe léyìí, tí ẹ tún fẹ́ ìkànnì yìí, tí ẹ fi ń ṣọwọ́ sí àwọn ènìyàn mìíràn, ọba ọ̀run á bùkún fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé GCK, ìyẹn ni iṣẹ́ ìránṣẹ́ ìwàásù ìta gbangba ti ìsọjí tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe alágbàtẹrù rẹ̀. Bákan náà, Ọlọ́run ń lò wọ́n láti bùkún fún gbogbo àwọn ènìyàn káàkiri àgbáyé níbi tí wọ́n ti ní ìsopọ̀ pẹ̀lú wa. Ẹ lo àkókò yìí, GCK yìí tí ń bọ̀, kẹ́yìn náà rí wípé rere ni Olúwa, Olúwa Ọlọ́run á bùkún fún yín o. Ẹ ṣeun púpọ̀.